Ó ti dójú ẹ̀, ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀, wàhálà ti wà. Àwọn Fúlàní, àwọn apànìyàn, àwọn ajínigbé, àwọn apani nípakúpa, wọ́n ti ṣe press release. Wọ́n ti náwọn tí ọ́n náwọn máa gba Àbújá. A dẹ̀ ń gbọ́ fìrìfìrì nísìnyí pé wọ́n ti lọ, ọ́n náwọn máa gba Aso Rock. Ó ti di wàhálà o, wàhálà ti dé o, wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn Fúlàní àti President Bọ́lá Ahmed Tinubu. A dẹ̀ wí fún yín bàbá, a sọ fún yín, ṣùgbọ́n ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù létí ẹ̀yin olówó kò kí ní ìtumọ̀. Nísìnyí báyìí, àwọn Fúlàní wọ́n ti gba Aso Rock gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́. Press release tí wọ́n ṣe ló wà lọ́wọ́ mi yìí. Wọ́n ní kò sí kankan tó lè dá àwọn dúró. Wọ́n ní àwọn máa gba Aso Rock. Kò dẹ̀ sí anybody tó lè prove that, nobody can prove it wrong. Nígbà tí wọ́n ti ń wọlé, tí wọ́n ń gbé party chairman, tí wọ́n ń gbé ọba aládé, tó ń wọnú ilé, tó ń wọ palace, tó ń pa ọba aládé, tó ń pa àwọn èèyàn nínú ìlú, tó ń gbé àwọn ọmọ school, tó ń gbé kúkúrú, tó ń gbé gígùn. Ẹ wo iye èèyàn tí wọ́n ti jí gbé l'Àbújá. Ṣèbẹ́nujọ́ mẹ́ta yìí ni wọ́n sì gbé ìyá kan gbé, ni wọ́n jí ìyá kan àtàwọn ọmọ ẹ̀ mẹ́ta, tí wọ́n pa ìkan náà àwọn ọmọ ẹ̀. Ṣèbá Àbújá kan náà yìí ni àwọn afẹ̀míṣòfò yìí, ṣèbí wọ́n sì wọnú army barrack tí wọ́n lọ jíyàn gbé níbẹ̀. Wọ́n wọnú army estate, wọ́n jíyàn gbé níbẹ̀. Ibo wá ni wọ́n ti lè jíyàn gbé? Bàbá Bọ́lá Ahmed Tinubu, a sọ fún yín, ṣùgbọ́n ọ̀rọ̀ àwa tí a ò jẹ́ nǹkan kan, ọ̀rọ̀ wa ò kí nítumọ̀ létí yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, wàhálà ti bẹ́ sílẹ̀ l'Àbújá, wàhálà ti wà l'Aso Rock báyìí. Bóyá torí ẹ̀gbọ́n ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe fẹsẹ̀ fẹ́ lọ sí France, nobody knows. Torí pé Nàìjíríà jẹ́ ìlú kan tó jẹ́ wípé tó bá fẹ́ ṣe nǹkan kan ní tó bá fẹ́ ṣe nǹkan kan ní tó bá fẹ́ ṣe nǹkan ní on the wọ́n ti máa ṣe nǹkan ní January, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa sọ fún yín ní March wọ́n fẹ́ ṣe, wọ́n dẹ̀ ti ṣe. Ẹ̀yin náà ẹ wò, ṣé kò jọ pé àwọn ará bíi ni wọ́n ń rule wa báyìí? Is there any element of Yorùbá as a president? Ẹ sọ fún mi, kí lẹ rí tàbí kí lẹ lè sọ fún mi tó fi hàn pé ọmọ Yorùbá ló ń rule Nàìjíríà báyìí báyìí? A dẹ̀ ń sọ fún ẹ̀yin ará bíi wípé ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ, ẹ jẹ́ ká pín gàrí. Wọn kì í so ẹran pọ̀ kíkan kọ̀ọ̀kan pa ó ṣèwò òrìṣà. Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Tó bá bí aláìyá ẹ̀yin Fúlàní dá, ẹ jẹ́ ká pín. Tẹ́ ẹ bá padà tọrọ jẹ gbẹ̀yìn ayé yín, ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀ má àwọn ọmọ tí wọ́n ti bàlágà, tí wọ́n ti mọ̀ kankan, ẹ̀ tí o kó bọ̀ wọ́n lábẹ́, ẹ̀ tó kó bọ̀ wọ́n fúrọ̀ kẹ́ báyé wọn jẹ́. Kílẹ̀tẹ̀ ya olórí burúkú báyìí ná. Ẹ̀yin tẹ̀lẹ̀ sún bàbá Bọ́lá Ahmed Tinubu kẹ́ ẹ̀ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣó dìgbà tí wọ́n bá sọ gbogbo Nàìjíríà di cemetery? Ṣó dìgbà tó bá sọ gbogbo Nàìjíríà dibi tí wọ́n ń tẹ́ òkú sí? Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn on a daily basis. Ó ti wá become a normal thing. Tó bá gbọ́ pọ́ jíyàn gbé bí kan bẹ̀ yẹn sìn, kò ní move anybody. Tó bá gbọ́ pé wọ́n jíyàn kan gbé ń bẹ̀ yẹn, ẹ tí ẹ lè gbọ́ lórí rédíò torí ó ti jẹ́ ẹ̀kọ́ tó kọ́ mọ̀. Lẹ́yìn àwa tá jẹ́ independent media, online media yìí tá à ń pariwo ẹ̀ síta, wọ́n ti kó àwọn Nigerian news, Nigerian medias, wọ́n ti kó wọn sínú agolo débi wípé wọn ò bí aláìyá wọn dá kí wọ́n sọ nǹkan tó bá fẹ́ jẹ́ kó sọ síta. Yes, they are all part of the game. Ẹ wò kọ́ táwọn Fúlàní tẹ̀ jáde yìí sí, wọn ò dẹ̀ ní sọ nǹkan kọ́ má ṣe. Òun làwa ti sọ fẹ́yìn àgbààgbà pé tẹ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ lọ dọ̀bálẹ̀ fún sí Sunday Igboho, ẹ lọ dọ̀bálẹ̀ fún àwọn tó bá jẹ́ kẹ́ dọ̀bálẹ̀ fún.
Tílé ayé lè gùn nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní yìí náà mọ bàbá wọn. Tájá bá ń sínwín, á máa mójú olówó ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Saliu Gọ̀gán sọ nípa Ìgbòho ni. Ó ní tó.
Mo wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ̀yin tẹ́ bá léèyàn l'Àbújá, ẹ tètè pe àwọn èèyàn yín kó fi Àbújá sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní èèyàn ní Àbújá, l'Ékòó, l'Ékìtì, l'Óńdó, ní Ọ̀ṣun, ní Ògùn, ní Ọ̀yọ́, ní Kogi, ní Kwara, ẹni kó lọ dira, kó lọ dira, kó dúró tán, torí wípé ẹni tó bá wà nílẹ̀ Yorùbá lè níyì tí ò dira, ikú ti pa, ikú ti pa. Wọn ì tí ì sí. Ẹ̀yin tó lọ́wọ́ bá dẹ̀ bùkún fún, tó bá jẹ́ pé kò ṣe pé bí ẹ fẹ́ ní káwọn èèyàn yín kojú ẹni tì, ẹ kó àwọn èèyàn yín kúrò lù. Àbújá ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Àbújá ń gbóná. Tẹ́ bá ń gbọ́ píù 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 píù, ọta àbọ̀ ló ń kọjá yẹn. Àbújá ń gbóná. Nígbà tí Federal Capital Territory tó bá ti ń gbóná, kí ló kù? Nígbà tí àwọn kan, àwọn individual kan tí ìjọba mọ̀, tó bá ń dúnkokò mọ́ odindi orílẹ̀-èdè, mélòó wá lára ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan tẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ sókè? They are making a national ìdúnkokò. Mo máa kà jáde fún yín. Wọ́n ní kò sí anybody tó lè dá àwọn dúró. Wọ́n ní not even Tinubu. Tinubu kẹ̀. Ìdí nìyẹn táwa ti sọ fún yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìdí nìyẹn táwa ti sọ fún yín wípé ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bàbá, àwa sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ, kẹ́yìn gan lè wà láyé, kẹ́ lè wà láàyè, káwọn ará bíi kọ́ máa plan fún yín. Ẹ̀wọ̀n tó ṣe fún Yar'Adua. Bàbá, àwọn tẹ múlétì yìí, olórí burúkú ni wọ́n. A sọ fún yín, ẹ̀ gbọ́ ni. Gbogbo àwa ọ̀dọ́ tí a wà nílé, ẹ jẹ́ ká lọ jí gírí, ẹ jẹ́ ká lọ wà ní ìmúra sílẹ̀. Kò ṣe bá fẹ́ jagun o, ṣùgbọ́n a máa dáàbò bora wa. Pé wọ́n wọlé, wọ́n ń pààyàn bí eku, wọ́n ń wọlé, wọ́n ń pààyàn bí ẹja, wọ́n ń wọlé, wọ́n ń pààyàn bí pọ̀nmọ́, kò ní sí yẹn mọ́. Mo rí bí wọ́n ṣe pa ọba Èkìtì, omi dẹ̀ ń bọ́ lójú mi. Mo rí bí wọ́n ṣe pa ọba Èkìtì, omi dẹ̀ ń bọ́ lójú mi. Mò ń sọ lọ́kàn mi pé sọ́ba lọ́pa báyìí. Ah! Kábíyèsí Elédùmarè, ọba ilẹ̀ Yorùbá, ọmọ ilẹ̀ Yorùbá gan ò gbọdọ̀ pa ọmọ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ yẹn, ká má sọ pé odindi ọba aládé nílẹ̀ Yorùbá. Ṣàngó ayá pa bàtà, ayá pa dánwọ́dánwọ́ etí ẹ̀ ní. Ah! Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tábà rẹ́rìn ká ní arẹ́rìn. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí wọ́n fi gbogbo ayé wọn sílẹ̀ fún ọmọ Yorùbá, wọ́n fi gbogbo ẹ̀mí wọn sílẹ̀ fún ọmọ Yorùbá, wọ́n juwọ́, wọ́n jùsẹ̀ fún Ọlọ́run Ọba lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kàkà kí ẹ̀yin àgbààgbà Yorùbá kẹ́ tètè embrace wọn, kàkà kí ẹ̀yin àgbààgbà Yorùbá kẹ́ dúró tì wọ́n, kàkà kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ fà wọ́n mọ́ra bí ọmọ, kí lẹ ṣe? Ẹ máa tarí wọn máa ní. Àti ẹ̀tún rí àwọn wèrè kan Bíi Buhari and co tí wọ́n ní kó lọ pa wọ́n mọ́lé. Buhari ló wà lórí ìjọba gbàtọ́ ní kó lọ pa Ìgbòho mọ́lé. Buhari la máa dárúkọ. Buhari àti Ọ̀ṣínbàjò. Buhari ni president ńgbà yẹn, Ọ̀ṣínbàjò ni vice president. Wọn ò dẹ̀ lè fẹ́ lọ káyàn mọ́lé, wọ́n fẹ́ lọ pààyàn mọ́lé bẹ́ẹ̀ kí president máa mọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé àwọn àgbààgbà Yorùbá kankan náà máa mọ̀, ṣùgbọ́n àwa Yorùbá, a máa ń torí nǹkan tí a máa jẹ, a máa fi ń bá nǹkan tá a máa jẹ jẹ́. Chief Sunday Igboho òkèrè, ah, Ìgbòho òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọ jọmọ lọ, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rérin ká ní arérin, ẹmu ẹkì ẹran bí òrẹ̀ pọ̀. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ jẹ́ tètè ya lọ máa wá bẹ́ẹ̀ ṣe máa dọ̀bálẹ̀ tẹ́ máa bẹ Ìgbòho, torí pé kò lẹ́yìn Ọlọ́run. Tọ́lọ́run bá dẹ̀ máa gbà wá lẹ̀ Yorùbá gan, èèyàn náà ló máa lò. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fún ara ẹ̀, èèyàn náà ló máa lò fún wa. Ẹni tọ́lọ́run òòṣà, owó baba dámì, ọmọjọmọ lọ. Ẹ̀yin àgbà kan, ẹ wá ń ṣe yán bí ọkà. Ó mà ṣe o. Mo fẹ́ ka details Àbújá yẹn fún yín. Àwọn Fúlàní jáde tán, wọ́n ní àwọn fẹ́ take over Aso Rock. Kí ni yẹn túmọ̀ sí? Military la mọ̀ tó máa ń gbàjọba. Àwọn Fúlàní terrorist, àwọn ló fẹ́ gbàjọba báyìí láì kì í ṣe army. Kò kẹ́ jẹ́ kí n ka press release wọn fún yín. Press release wọn, ẹ jẹ́ kí n kà á fún yín. Kò sáà ní àní níbẹ̀. Máa ka press release wọn, but ẹ ká kọ́ díẹ̀ ká polówó ọjà nù.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka kínní fún yín. Àwa sọ fún Tinubu, wọn ò gbọ́. Wọn lọ ń gbọ́rọ̀ sáwọn oníjẹkújẹ yẹn lẹ́nu. Wọn ò mọ̀ páwa làwa nífẹ̀ẹ́ àwọn. Àwọn wèrè tó yí wọn ká yẹn, oníjẹkújẹ lásán ni wọ́n. Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí Balógun Èkó sọ. Balógun Èkó nísìnyí, wọ́n ti against Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti sọ fún wọn pé nǹkan tó ń ṣe ti fẹ́ máa dàbí ẹ̀tẹ́ kọ́ lóríṣiríṣi language. Gbogbo nǹkan táwa ti rí tẹ́lẹ̀ lélẹ́yìí táwa ṣe sọ fún yín wípé ẹ má jẹ́ kí a ṣòṣèlú, ẹ jẹ́ kí gbogbo wa jókòó ká sọ bá ṣe fẹ́ gba orílẹ̀-èdè wa, ká sọ bí a ṣe fẹ́ ní orílẹ̀-èdè tiwa, bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ dá dúró. Bàbá yìí náà wà náà tó campaign. Ṣokotí náà kọ́, Ṣokotí náà ti nu bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ṣokotí ti nù wọ́n ní yàrá ìyá ọ̀rọ̀ nígbà tó jẹ́ wípé Ṣokotí náà wà náà tó lọ Àbújá, ọ wà náà àwọn tí wọ́n jẹja, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tó campaign.
Táwa ń sọ fún yín wípé a ò kórìíra Bọ́lá Ahmed Tinubu. Nǹkan táwa kò ń sọ ni wípé ẹ jẹ́ kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró. Bàbá mi Sunday Adébánjọ, káàbọ̀. Bàbá mi Ọlátúndé Rasheed Tèmítáyọ̀ Masbi, ẹkú ètò. Ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dàbí òwe Yorùbá tó sọ pé àgbà tí ò kẹrùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ìyẹn tó bá tiẹ̀ sí lórí ọ̀fẹ́ àti sáré, ṣèbí ṣe làwọn Fúlàní ń já okùn ẹ̀mí wọn báyìí. Ṣẹ́ni tó bá ti já okùn ẹ̀mí ẹ̀ lè sáré ni? Aṣọ òfẹ́ bọ́bẹ̀ yẹ wọn mọ́ sí bọ́bẹ̀ yẹ wọ́n ti ń rò ọjà. Ẹ jẹ́ kí n ka press release àwọn wèrè yìí fún yín. Ó mà ṣe o. Wọ́n ní ẹ máa gbọ́ o, kẹ́lẹ̀ wọ́n pé àwọn ará bí yẹn wọ́n ní yàrá ìyá àyà, wọ́n tún forúkọ ara wọn sí. Wọ́n jẹ́ kó máa yé Tinubu pé kí ló fẹ́ ṣe. Wọ́n ń sọ fún bàbá pé bàbá ò jẹ́ nǹkan kan. Ó dà náà, wọ́n ní Fúlàní jihad issue dúnkokò, we are going to Aso Rock, nobody can stop us. Ṣẹ́rí, màá kà á síta fún wa tá a máa gbọ́ o. Headline ẹ ti ṣé ẹ ti rí headline ẹ? Ẹ ti rí headline ẹ bẹ́ẹ̀? Now, amidst terror war and brutal ìjínigbé and ìpànìyàn of innocent Nigerians across the country, group purportedly to be Fulani said they have declared full-blown jihad on sọ sí bíbáyìí. Ọ̀nà àwọn ti declare jihad. Ṣé Islamic country ní Nàìjíríà ni? Ẹ dúró ná, ṣé lórí burúkú làwọn arábí yìí ni? Nǹkan tí wọ́n tó lọ ń pera wọn, mo fi Ọlọ́run búra fún yín, nǹkan táwọn people yóò tó lọ ń pera wọn, nǹkan tí ò dẹ̀ jẹ́ kó dùn mí jù ní pé àwọn bàbá tí a bá sòótọ́ ọ̀rọ̀ tí wọn ò gbọ́ yìí, àwọn náà lọ́ máa ń pa báyìí. Wọ́n ti pa àwọn ọmọ sẹ́yìn, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn ọmọ sẹ́yìn. Ọwọ́ àwọn bàbá tí wọn ò lóòótọ́ ọ̀rọ̀ gbọ́ yìí, àwọn náà lọ́ wá ń pa nípakúpa. Àwọn ló ń fẹ́ràn wọn yílẹ̀. Bàbá mi Sunday Adébánjọ ní àwọn ọba ẹrú Arabic, ọba ẹrú Jehovah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá tá gbàgbọ́ nínú irúnmọlẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tó máa ń ṣẹlẹ̀ léléyìí, tíyàn bá ti sọ àṣà àti ìṣe ẹ̀ nù, téèyàn bá ti sọ èdè ẹ̀ nù, ohun tó máa ń ṣẹlẹ̀ rèé.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody Tó lè rínú Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ẹ̀rù yìí tó bá Yorùbá, Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ṣe wá. Mo rí news kan nísìn tí Ọọ̀ni of Ifẹ̀ sọ pé àwọn fẹ́ engage Ìbà Gani Adams lórí ọ̀rọ̀ security. Ṣèbí nǹkan tó yẹ kẹ́ ti bá wa ṣe tipẹ́tipẹ́ nìyí. Ìgbà tó wá di pé wọ́n ń pa àwọn ọba, ẹsẹ̀ wá fẹ́ sí báyìí. Dó ó bàjẹ́ kò bàjẹ́ o. Yorùbá ní, bàbá mi Ọlátúnjí Saheed sọ pé Yorùbá ní ọmọ tó sọ lẹ́nu ó sàpòyàkọ́. Mo fi Ọlọ́run bẹ̀yẹ èèyàn wa, ẹ lọ dira, ẹ má jẹ́ kí pásítọ̀ kankan tàn yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tẹ̀ ń rí yìí, wọ́n ọ́n ṣoògùn ju ṣọ̀pọ̀nná lọ. Lẹ́yìn tó bá ṣoògùn tán, wọ́n á tún gbé heavy security dání. Wọ́n ṣe spiritual and physical. Ẹ má jẹ́ kí pásítọ̀ kankan tàn yín. Káwọn pásítọ̀ dáadáa wà tó máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ wò kọ́ náà àwọn pásítọ̀ dáadáa.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 from 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa yìí.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
but the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa bá tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now, we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Mo ti Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n tó.
But God supported If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Ọlọ́run wá support ẹ̀. Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ. Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tí ẹ lówó ọlọ́pàá, kí lẹ wá fi protect ara yín?
You that you don't have money to hire police.
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own member.
Èmi sọ fún yín báyìí.
I'm telling you.
Ẹ má ṣe oògùn kà.
Don't do evil charm.
Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.
Ẹ̀yin èèyàn wa, ẹ support mi, ọmọ yín Masbi TV, láti lè ra ọ̀kadà míì. Ẹ jọ̀ọ́, ẹ tì mí lẹ́yìn, ẹ support mi. Account number mi ni mo ti gbé sórí amóhùnmáwòrán yìí: 0214168704, 0214168704, GT Bank. Mo fẹ́ ra ọ̀kadà míì. Ọ̀kadà need about 1 million plus. Ẹ jọ̀ọ́, torí Kòtónú mo ti máa lọ rà á, mo dẹ̀ máa ṣẹ́ṣẹ́ fà ní Kòtónú ni mo ti máa lọ rà á, mo dẹ̀ máa ṣẹ́ṣẹ́ fà ní. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́ support èmi ọmọ yín Masbi TV. Ẹ ká gbọ́ nǹkan tí gómìnà Èkìtì sọ nípa àwọn ọmọ school tó kó ní ọjọ́ tí wọ́n kidnap àwọn ọba. Kẹ́ kí n play kẹ́ ẹ gbọ́.
Ká yìnyín kẹ́ni lè ṣèmí o. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Bíọ́dún Oyèbánjí Àbáyọ̀mí, ẹ ṣé púpọ̀ o. Gbogbo àwọn ọmọ tó ń kidnap ní Èmùrè local government, lọ́nà Èkúrò, lọ́nà Gbòògè, everybody náà ti recover. Gbogbo àwọn tó dẹ̀ kidnap wọn, wọ wọn pátápátá náà ti arrest. A dúpẹ́ lọ́wọ́ báwo kó helicopter, drone bíi méjì, bíi mẹ́rin náà kó lọ síbẹ̀ tó lọ fi wò wọ́n nínú igbó, and within few minutes, days of hours, wọ́n ti arrest wọn. This is very good. Ìṣe ò jẹ́ kí inú wa dùn, ó tún fi wá lọ́kàn balẹ̀ wípé at least mo mọ báwo personally, mo mọ̀ ẹ̀kọ́ nínú rẹ̀, but now eléyìí tún jẹ́ kí inú mi gan túbọ̀ dùn seriously. Àádẹ́ continue pẹ̀lú crusade wa. Governor Báwo, thank you very much o. Èmi ọmọọba Adéolú Tinubu ni mò ń sọ̀rọ̀. A túbọ̀ máa jẹ́ yín ṣe o. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn OPC Èmùrè náà tó ń dìde tọ́wọ́ inú igbó. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa ní Èkìtì wa, ojú wa ò ní rí bí o, èrè lójú wa máa rí o. Thank you now.
Breaking news, breaking news, breaking news. A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà o. Àwọn ọmọléèwé tí wọ́n ní wọ́n kó some days ago. A dúpẹ́ pé wọ́n ti rescue wọn, wọ́n ti gbà wọ́n lẹ̀ o. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn vigilante nǹkan kan àtàwọn ọlọ́pàá àti sójà. Wọ́n ṣáà kàn báyìí gbogbo wọn papọ̀ ṣá. Wọ́n ṣáà rescue àwọn ọmọ yẹn, àpàdánù ẹnìkankan nínú wọn o. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà wọ́n bá wa lọ́wọ́ sí o. A dúpẹ́ o. That's the breaking news. Ní pé ká fi tó wa létí nínú ilé.
Bàbá mi Sunday Adébánjọ ní ẹ jẹ́ ká rá àwọn ọmọ yẹn. Òótọ́ ni, nítorí mi no believe in anything from politician. Even kí politician fún yàn lówó lójú mi báyìí, mi ì believe, torí mo believe pé owó tó fún yẹn n kò fi dá wàhálà sí lọ́rùn ni, tàbí kí wọ́n ti jọ. Nigerian politicians are very dirty. Àwọn politician Nàìjíríà, kò sí tí politician bá sọ fún mi pé òjò ń rọ̀, kó sọ fún mi pójò, kò sí kan tí politician lè sọ fún mi láyé tí màá gbàgbọ́. Kódà kí politician sọ fún mi pé ó lè rọ́ọ̀bù bẹ́ẹ̀, mi ní believe. Màá kọ́ wà on the safe side ni. Yeah, àwọn politician wa, they are very desperate. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n rí àwọn ọmọ kéékèèké yìí, kí ló dé tí wọ́n ṣú àwọn ọmọ yẹn síta káwọn èèyàn rí, kọ́ interview àwọn òbí àwọn ọmọ yẹn, pé káwọn òbí yẹn confirm pé lóòótọ́ ni wọ́n ti fi àwọn ọmọ àwọn sílẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ tún wá ni, kí ló dé tí wọ́n lo method yìí láti fi recover àwọn tó ń jí gbé látijọ́ yìí?
Eléyìí.
Ìpè tó àwọn ọmọ school tó ń kó lérí àwọn Èkìtì kankan state yẹn, àwọn alálẹ̀ ti gbà wọ́n kalẹ̀ o. Ní tá à ń sọ nìyẹn, ní tá à ń sọ nìyẹn, kó má sí security, kẹ́rù máa pààyàn láti interstate, láti move from one state to another state. Ẹ rí pé ilé ìga, ẹ rí pé ilé terrible, ẹ rí pé ilé serious. Àárín ní ìlú òyìnbó tí ìṣe ìlú bàbá wa, tí ìṣe ìlú ìyá wa, a lè fi bí a lè ti bí kárìn ní 4 hours tí kò sí àbí tí kò bá tọ́nu kẹ́ẹ̀tọ́ àbí alẹ́ gbogbo, tí kò sí nǹkan kan tó yín dà, tí ò sí yàrá síbẹ̀, tí ò sí nǹkan kan. Pẹ̀lú orílẹ̀-èdè tí a ní pé tá a pè ní ibi tá a ti wá, ó lè rìn ní 2 hours from Abẹ́òkúta to Ìbàdàn, ó lè rìn from Èkó to Ìbàdàn, ó lè rìn pẹ̀lú fọkànbalẹ̀. Irú wàhálà wo la lè lé ìtorí Ọlọ́run? Irú wàhálà wo lè lé ìtorí Ọlọ́run? Ẹ wàá wà ní bọ́ọ̀sì, wàá wà ní káà rẹ̀, èrò á máa bà ẹ́. Ẹ wo many spray bullet tó ti spray bullet tó ti ń yìn káàkiri ara, spray bullet náà lọ́yìn tó fi pa àwọn ọba yẹn. Ẹ àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹwà àwọn kan recently tí wọ́n kó, wọ́n da bullet, wọ́n da bullet bo ká wọn tí ẹ tí tó ẹ pé ó da báàgì rọ̀ báàgì tọ́lọ́ sáré sí wọn, tọ́lọ́ òṣèlú wọn légbodò wọn. Irú orílẹ̀-èdè wo nìyẹn torí Ọlọ́run ọba? Kó má sí nǹkan kan níta tá a ti rí sọ ní dáadáa nípa ìlú yẹn ju pé wọ́n pààyàn lẹ́nu, wọ́n pẹ́ wọ́n pa ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ń wọ́n lu wa, má wálé o, má wálé o, má ṣe gbá o, má ṣe o. Àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ náà ni wọ́n pọ̀. Ẹ má wálé o, ẹ má tí wálé sí o, ẹ dáàbì ṣubú, ẹ máa wá tó gbogbo ẹ̀ bá dà wọ́n sọ pé lẹ́yìn wàhálà wo lè lé ìtorí Ọlọ́run wa? Wọ́n fẹ́ má balẹ̀ tó bá lọ sí orílẹ̀-èdè tó ń pè nílùú ẹ̀. Ilé ìga o, ilé ìtúyàn o, ilé ìgbẹnu tán o. Àwọn ọmọléèwé tó ẹ wo ransom tó gbélé wọn lórí, more than ₦100 million, more than 100 million. Ẹ lọ́dọ̀ àwọn ọlọ́jà, àwọn oníkíní gbogbo wọn ti ń dá owó yẹn jọ. Ọwọ́ ti bà wọ́n náà, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa o. Ọwọ́ bà àwọn kidnappers yẹn. Wọ́n náà wọ́n ní wọ́n apprehend wọn, owó tó ń dá wọn ò tí wọn ò lè kó wọn lọ, ọwọ́ ti bà wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rù ló yẹn bà mí gidi gan, ẹ̀rù ló yẹn bà mí gidi gan. Ah, ó ga ọ, kò sí fọkànbalẹ̀, kò sí ìfọkànbalẹ̀, ó lè tó kó tutù. Tó bá lọ Nàìjíríà, tó bá dé báyìí, ojú ẹ máa wú gbogbo ẹ tó ah, kí ló dé? Ilé ìga o, ilé serious o. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Ọlọ́run jẹ́ ká pàdánù.
Bàbá Olúṣọlá, ẹ má ì dúpẹ́ o.
Adúpẹ́ o.
Bàbá tó ń sọ̀rọ̀ yìí, orúkọ wọn ní Prince Albert. Bàbá mi Olúṣọlá, ìkìkọ́nú àwọn àgbààgbà ńlá àgbà ilẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá mi Olúṣọlá, ẹ̀yin náà kú mọ́ra àwọn bàbá wa olóṣèlú. Tó bá sọ fún yín pé ọ̀pọ̀ fẹ́ fún yín ní 1 million, kí ẹ fọkàn sí one nothing, one nothing. Politician, 1 million is equals to one nothing. Politician, ah, no, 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 I don't know how to qualify them. Yeah, ẹ̀yin ẹ má gbàgbé Àbújá. Àbújá ó wà on fire báyìí. Ẹ bá wa send ẹ̀ káàkiri, kẹ́ jẹ́ kí àwọn èèyàn gbọ́ o.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán.
Ìṣòro ara ríro ń kọ́. Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ọmọ Yorùbá, àní aṣáà ń finá sí òrùlé sùn ṣá, à ń finá sí òrùlé sùn. Ó lágbára o.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra, ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra, olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra, ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra, Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó ra, ṣé kò wùn yín ká kúrò lóko ẹrú ni? Ẹ̀rù yìí tó ra, ọmọ aláṣọ wa ń wá kìsà ó tún fẹ̀yìn. Ẹ̀rù yìí tó ra, ọmọ ẹlẹ́ran wa ń jẹkun ó tún dunnú. Ẹ̀rù yìí tó ra, gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó ra, ó yẹ dìde, dìde. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé.
Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni o. A sì lè dá olóṣèlú olóṣèlú wa wọ́n ń lọ ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ọba, ẹ má má dákẹ́. Ọ̀nìrìṣà, Aláàfin, Àwùjalẹ̀, Aláké, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Alára, Àjèrò, Ọ̀ràngún, Àkárìgbò, Olúbàdàn, ẹ̀yin bàbá, ẹ sọ̀rọ̀ o. Má jẹ́ àdákẹ́, bàbá dákẹ́, bàbá bàbá dákẹ́, nǹkan tó bàjẹ́ jìnnà.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin ọba Yorùbá. Àgàgà ọmọ tó ti ga orin lábí bàbá Melody. Ẹ pè mí lákọrin ọba.
Ọmọ Yorùbá, ọpẹ́ ló yẹ ká máa dún lọ́wọ́ Ìgbòho.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí níjọ́.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement. Video.